It was not your money. So this guy has every right to stand his ground and speak for himself or fight anyone that allege him or accuse him wrongly. Because if it the big fail in here, you fail. You make yourself look like you're a fool. I'm sorry for that language. And now people will not tell you this because guess what? It's either people will support you or the other people will be fighting you. I am not supporting you. I am not fighting you. I am only keeping it honest with you. Now, this is the financial aspect of this buhaha don't go on right now, right? You cannot prove to us that you somehow you finance Alujo in his success. Bóyá by ra mọ́tò fún, by ra ọ̀kadà fún, by kọ́ ilé fún, or by open studio fún. You cannot prove that. Rather, you are proving to us that tí wọ́n each time tí o bá lọ sí Nàìjíríà, odidi suitcase ló rà lọ fún Àlùjó, òun ra aṣọ fún, òun ra bàtà fún, òun ra ìgò fún, òun ra ago fún, òun ra this and that and this and that for Àlùjó, right? And the reason behind those buying and bought and bought and buy and bought and buy that you claim was because o fẹ́ kí Àlùjó kó look better than the others. Example, maybe Lẹ́gbàá tí wọ́n ń bu, or other guys tí wọ́n ń bu, or someone like me. I don't even think bí mo bú Àlùjó, but o fẹ́ kí Àlùjó look better. That is the reason why you claim òun ra odidi suitcase kan lọ fún each time you go to Nigeria, right? But do you include in your statement pé ó sọ fún pé kó lọ ṣe test HIV gbà tó ń bọ̀ ní Nàìjíríà? Do you claim is it not part of ó yẹ kó lè fi yẹn statement yẹn náà sínú ọ̀rọ̀ tó sọ pé ó ní kó lọ ṣe test HIV o? Ó yẹ kó lè include yẹn náà nínú statement pé ara kan tó ṣe f'Àlùjó náà, ara achievement tó ṣe f'Àlùjó náà ni tó lè fi proud. Now, not only that, báwo ni ìyàwó ilé, I've never heard it. Àlùjó ò ń ṣe family ẹ̀. Is a man of his own and has been living his life before kí tó ń bára sí ń bára yín sọ̀rọ̀. Báwo ló ṣe máa claim wípé òun ra suitcase aṣọ lọ f'Àlùjó, ọkọ lọ́kọ, ìwọ ìyàwó níyàwó? Do you get me? How does that make sense to you? How does that sound to you? Well, tó bá pẹ́ lóòótọ́ ló ní ọkọ, right? As you always claim. Tí ọkọ ẹ bá gbọ́ statement yẹn pé òun fi odidi suitcase ó fi ṣe shopping lọ fún ọkọ lọ́kọ. Don't forget o. Do not forget, Dorcas. Ẹni tí wọ́n claim pé wọ́n ṣe suitcase, báàgì aṣọ lọ fún àti bàtà, is the same person tí wọ́n allege yín wípé ẹ jọ wà lórí the same bed ní the same hotel room, to the extent pé nígbà tí wọ́n lè accommodate àwọn smell àtàriwo tó ń lọ lórí bed yẹn, Ẹ end up nínú bathroom of that hotel to continue the missionary. Because sórí tí mọ́mì mi máa ń pòwe kan fún mi, wọ́n máa ń pòwe yẹn when I was very little growing up. Wọ́n ní ọ̀dájá ayé méjì mẹ́ta ni. Wọ́n ní tí adájọ́ ayé ò bá da dáadáa ní adájọ́ ọ̀run máa da dáadáa. You understand? Now, it is not a fight bí èèyàn ń bá ìjà, èèyàn ń bú ẹ, but we aláti dá ẹjọ́ yẹn káwa náà lè ní kọ́kàn tiwa náà lè mọ̀ wípé a sọ òdodo ọ̀rọ̀. In fact, ẹ tún go ahead, you guys went further ẹ ń bully bọ̀bọ̀ yìí in your own statement, Dorcas, nínú show tí wọ́n náà ṣe, because I watched your 20 minutes or 30 minutes show. I listened to it twice. There was another about 15 minutes show tó ṣe. I listened to it twice. Mo wo show ẹ̀ méjèèjì lánàá. I watched it twice yesterday to understand what you are saying, how bí mo ṣe lè justify ẹ lórí matter tó wà nílẹ̀ yìí. Mo wá rí i pé kò sí justification fún ẹ. You claim wípé Àlùjọ ò mọ, Àlùjọ kò mọ oore. You want to make some of those Nigerians people tell help pé ìwọ claim wípé Àlùjọ ò mọ oore. Ọmọ yẹn wá reply sí, ó wá reply yẹn. Tẹ́yìn bá sọ wípé kò mọ̀re, àwọn tí wọ́n jẹ́ keyboard warriors yẹ, àbọ̀wọ̀n tó jẹ́ financial mama ẹ, godmother ẹ, both America, London, Canada, wherever they were, tí wọ́n bá locate, mélòó nínú wọn, according to Àlùjọ, mélòó nínú wọn ló tẹ̀lé lọ sí ìdá Kùjẹ́ ọ̀ èyí tó ṣẹlẹ̀ ní Agége? Mélòó ló tẹ̀lé wọn ẹ lọ? Mélòó ló tì mọ́lé nínú gbogbo àwọn keyboard warrior ẹ? Don't forget o, keyboard warrior ó yàtọ̀ sí warriors tí wọ́n ń tẹ keyboard àbí tí wọ́n ń tan live chat àbí tí wọ́n financially support èèyàn. Wọ́n ti Àlùjọ mọ́lé pẹ̀lú manager pẹ̀lú ẹ̀. Three of you was locked up with evidence. Three of you were locked up with evidence. And don't forget that Àlùjọ tí wọ́n tó tì mọ́lé yìí is a father to some children. That moment tó bá yẹ pé ìkan náà wọn mọ ara ò yá, on need emergency that they need the attention of their father. Bàbá wọn wà nínú jail pẹ̀lú ẹ̀. Ọlọ́mọ ẹ̀ka nìkan tí ò dáa. Tí anything go back go went wrong or go wrong sọmọ ọmọ ọ̀tá Àlùjọ, what will you say? And don't forget wípé locking up Àlùjọ was not because Àlùjọ Way of life. It was because your own action, your own selfish action tó lọ sí ṣọ́ọ̀bù ọba ńlá just because o fẹ́ ṣe pepper dem gan, right? You want to do pepper dem, how big you are, bó ṣe ga tó nínú ayé. It was your own selfish act ló end up Àlùjọ sínú jail. It was your own selfish act ló jẹ́ kí Àlùjọ àti manager ẹ̀ kó end up ní jail. Torí mo gbọ́ nínú show ẹ̀ tó sọ wípé left to you, in fact, ó fẹ́ shift the blame yẹn sórí Àlùjọ pé if it wasn't Àlùjọ, you wouldn't have come down from that vehicle. Mo rí pé ó fẹ́ shift the blame yẹn. I am not saying that you are lying because I wasn't there. I'm not saying you are lying, but of course you want to shift that blame to Àlùjọ pé òun ló ní kó bọ́lẹ̀ ní mọ́tò. Dorcas, by my understanding, in fact, from your own statement, according to you, ìkọ́ tó yẹ ká mọ̀ wípé ó ní o dàgbà ju Àlùjọ lọ, you are older than Àlùjọ, you have an exposure than Àlùjọ, you are mature than Àlùjọ, you have everything that Àlùjọ does not have, but yet o fẹ́ claim wípé Àlùjọ ló ní pé kó bọ́lẹ̀. Does that mean pé ṣé Àlùjọ ló ń control ẹni? Ṣóun ló máa ṣọ́ jù ẹ lọ? Ṣó gbọ́n jù ẹ lọ ni? So if that is the narrative you want to present, it is okay to present it, but guess what? Àwọn kan máa tackle narration yẹn. So I suggest don't even go there. Àlùjọ àti ìyá ọba ńlá, Nàìjíríà lọ́jọ́ ń gbé. Àlùjọ has never for once nígbà òun fẹ́ lọ visit ìyá ọba ńlá ní ṣọ́ọ̀bù ẹ̀, despite pé wọ́n jọ ń gbé nítòsí ara wọn, about 40 minutes away. Not until you came around o lè fẹ́ lọ show how big you are, pepper them, which I call a selfish interest. You understand what I mean now? So tó bá ní o ṣoore fún Àlùjọ, Àlùjọ ṣoore fún ẹ o. I will be sitting down here. I will be waiting for more revelation of oore tálùjọ ṣe fún ẹ. One of them ni mo ti sọ fún ẹ yẹn. Second of them, lára oore tálùjọ ṣe fún ẹ, òun ni testimony tí Princess Mopélọ́lá tí wọ́n testify. Oore ni o. Ẹni tí wọ́n kì mọ́lẹ̀ ló tẹ̀ ọ́, tí wọ́n gba gba gba, tí wọ́n wá end up ní bathroom, tí wọ́n continue marathon yẹn nínú bathroom. Oore ni wọ́n ṣe fúnra wọn o. Gbogbo wa la mọ̀ bí ọkọ ṣe wọ́n ní London, kò sẹ́ni tó fẹ́ fẹ́yàn ní London. So ó dàbí tí bá sọ̀rọ̀ nígbà mi, àbí máa sọ̀rọ̀ sí nígbà mi, á ní òfin gbogbo Amẹ́ríkà lẹ̀ wá fẹ́ mi ní Nàìjíríà ni. Nígbà tá a bá fi gbogbo London sílẹ̀, tó yẹ pé Nàìjíríà la fi wí pé ó yẹ next, ibẹ̀ ni face wa wà nísìnyí. Oore ni o. Oore tálùjọ dẹ̀ ṣe fún ẹ, oore tó wọ́n ní London tọ́pọ̀lọpọ̀ ò lè give ni. Oore tó wọ́n ní London tí èèyàn ò lè rí lọ́fẹ̀ẹ́, because àwọn ọkùnrin London, according to bá ṣe ń gbọ́ lórí social media, gigolo ni wọ́n. Ìwọ tó fẹ́ kí ọkùnrin wá dú ẹ ní London, wàá sanwó transportation, wàá sanwó hotel, Wàá ro oúnjẹ fún, and you are not spending in naira, you are spending in pounds. At least tí mi ò bá mọ every other story, mo mọ one or two story. In fact, Ṣọlá confirm it. Ṣọlá, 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 Ṣọlá to America, ó confirm wípé ṣe ló gbé credit card sílẹ̀ fóun pé kó máa bọ̀ ní Turkey. So it's gonna cost you a lot of pounds tó bá fẹ́ do okó, ó bá fẹ́ do okó ìlú òyìnbó. So oore làlùjọ ṣe o. For those of you that arguing that Àlùjọ ò mọ̀ọ́re, no, Àlùjọ give more than equal oore tẹ́yìn fún oore tẹ́ fún Àlùjọ. And this is part of the reason why I said I am waiting patiently and I am waiting, because one of the things tí o ti clear sí ni pé ta ni baba baby, because we don't even know. It is not clear to us pé ta ni baba baby. I am saying it. I am not saying it is what it is, but tó bá come out to be Ayo Aso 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 Kurani, how are you, my sister? Happy Valentine to you. Showa, good to see you. Do you understand what I mean? Tó bá come out pé Àlùjọ has a part or a role in any form or any way that has to do with a baby, it's a big favor. I am saying it, I am not confirmed. I'm saying if it rather. If it at any point or any way Alujo has something to do with giving out so much of his energy doing either sloppy door, missionary, doggy style, sleep style, mommy and daddy style, it's a big ore. Because this is not ore that you can get from London. To get it from America or Canada, it's going to cost you money. But we just have to leave that on the side because we do not have a full better evidence. But we're just saying, we're putting that on the side. Now, so we talk about the financial part of it, the whole brouhaha. You guys cannot provide a legitimate, a good evidence or solid evidence to prove it, that you guys actually help Alujo. Now, Godmother Alujo ló help Alujo according to what we have seen so far.